Ta-da! Hi guys, welcome to SMC with Arewa. Happy weekend, happy weekend. Let's just go straight to today's topic. Today is the burial of the late Ọba Olúbàdàn. Mo kí gbogbo ẹ̀yin ọba, kábíyèsí tó ń ṣaláìsí, ẹ kú party o, ẹ dẹ̀ kú ẹ̀yìn o. In fact, okó ilé òkú ẹ̀bà ní sí òkú ń ṣe pé ká tún máa kí yín lọ títí. Ẹ dẹ̀ kú àṣẹ̀yìndè bàbá tó lọ láyé. Concerning the issue of the fighting in Sunday Igboho's, the news that broke and all that, make e no be like say na me talk am, because nígbà tèmi náà rí breaking news yẹn, èmi náà bẹ̀rẹ̀ sí ní pé àwọn ènìyàn tí wọ́n wà ní ibẹ̀, màmá tó ń gbé níwájú ilé yẹn gan, èmi náà pa àwọn èèyàn tó wà ní agbègbè yẹn. Ṣùgbọ́n make e no be like say pé bóyá Arẹwà ló sọ. Ẹ jẹ́ káwọn tó tún jẹ́ àgbà, tó jẹ́ pé àwọn tó ń gbénú ibẹ̀ gan, tó ń ṣe fídíò, tó ń ṣe gbogbo ẹ̀, bọ́rọ̀ ṣe jẹ́, ẹ gbọ́ lẹ́nu wọn. Ìjà àwọn National Union ni, ṣùgbọ́n èmi kọ́ mo máa sọ. The only area that me I don't like, that me I don't like is the video that is circulating of where tó ń yí àwọn kan nínú, tó ń yìn wọ́n bọ̀n, tó ń jókòó sínú sitting room Olóyè Sunday Igboho, tí wọ́n ń treat ara wọn, tó ń gbé ìbọn dání, àdá wà ń bẹ, gbogbo ẹ̀ wà ń bẹ. I cannot put the video. I'm sure you've all seen the video. I can't put the video on social media. Tẹ́ bá dẹ̀ ti di, mo lè send it to the WhatsApp, but the video is everywhere. I can't put the video in this particular podcast to the YouTube now. The only thing tẹ́mi fẹ́ sọ níbẹ̀ ni wípé ìbọn tẹ́ ẹ gbé dání, inú sitting room yẹn kọ́ ni wọ́n ti jà, kódà inú compound yẹn kọ́ ni wọ́n ti jà. But like I said earlier, èmi kọ́ ni mo máa sọ. Before I played ẹni tó máa sọ kẹ́ ẹ gbọ́, before I do that one, the video you made, ṣé ẹ̀yin ò rò wípé ẹ tún implicate Olóyè Sunday Igboho gan ni? Ẹ gbébọn dání, ẹ gbé gbogbo ẹ̀ dání. So àwọn boys Sunday Igboho, wọ́n níbọn nínú ilé yẹn, wọ́n ní àdá, wọ́n ní gbogbo ẹ̀. You are implicate olóyè ni. Any small thing tó ṣẹlẹ̀, ẹ mọ̀ máa dárúkọ olóyè sí, olóyè ni, olóyè ni. Why are you always calling this man name in everything? Kí ló dé? Why? Majority èyí tẹ́ ń gbé nínú ilé wọn lọ́fẹ̀ẹ́ lófò, tó jẹ́ pé nítorí oúnjẹ tẹ́ máa lọ ń jẹ ń bẹ̀, ẹ̀ ń gbé ń bẹ̀, majority of you gan, tó jẹ́ pé kò ń ṣe pé bóyá Yorùbá Nation ni ẹ̀ ń ṣe, ẹ kàn ń gbé bẹ̀ ni. Before Olóyè became a Yorùbá Nation campaigner, he has other things he was doing. He has many boys that are staying in his place, staying in the area, that will come to his place to eat, tó àwọn tó jẹ́ ọmọ national tó máa wá jẹun nílé olóyè, tó máa wá, àwọn míì máa wá sùn níbẹ̀ torí yàrá lọ far. Very accommodating man. Tí ẹ bá wá níjà, tẹ́ ń bára yín jà pẹ̀lú àwọn títí yín tí ò kan olóyè, I mean, I even expected the agitators to not even reason this, because what has Olóyè got to do with national union? Ẹ tún wá gbébọn dání, ẹ gbàdá, ẹ wá ń ṣe fídíò nínú ilé ẹ̀. You are ẹni implicate ọlákùnrin yìí ni now, lẹ́ni tí ò sí ń lé. Bó tiẹ̀ jẹ́ wípé irú àwọn national ìjà yìí, ó ti máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nígbà tó lóyè náà wà nílé, ṣùgbọ́n ìyẹn kọ́ la fẹ́ sọ báyìí. Ẹ wá ṣe fídíò, ẹ wá gbébọn dání, ẹ gbàdá, ẹ ṣe gbogbo ẹ̀ nínú ilé ọmọkùnrin yẹn tí ò dẹ̀ sí nílé, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé ó wà lára àwọn irọ́ tí wọ́n pa mọ́ wípé ìbò ilé ẹ̀ báyìí, depot ìbọn nílé ẹ̀. That is an implicating video to this man. Why is his name even being dragged into this? Why is his name being dragged into this? Why tó ń ṣe ń drag orúkọ ẹ̀ sínú bad news báyìí? Why is his name being dragged into every bad news? Kí ló dé? He's not around, for crying out loud. Let this man have peace of mind where he is. Let his mother have peace. Bí màmá yẹn ṣe gbọ́rọ̀ tó ń ṣe kọ́kọ́ gbé yẹn, ọkàn màmá yẹn á ti fò lọ́rán.
Bad news, ẹ máa máa dárúkọ ọmọkùnrin yìí sí. Every bad news, ẹ máa máa dárúkọ ọmọkùnrin sí lẹ́ni tó tiẹ̀ sílé, for crying out loud, ní nǹkan tí ò tiẹ̀ kàn án. Ẹ wá gbé bọ́dá ní, ẹ wá ṣe fídíò, ẹ tún ṣe ẹ tún fẹ́ implicate ọmọ ọlọ́mọ.
Àti wàhálà sí alákọ̀ọ́kọ́ náà nìyẹn. Bismillahir Rahmanir Rahim. Quick message. Bí mẹ́tò send fídíò òsì tó lọ send tó ń sọ fún attack ní Májàsọ́lá yìí. Kí mo dé bàjẹ́?
Àwọn tá a ṣe léṣe, ìbọn lẹ̀ ń wò yẹn o.
Ok, ìbọn owó ilẹ̀ ti rí fídíò yìí àbí?
Ṣe ti rí?
Owó ilẹ̀ ti rí fídíò yìí. Mi mẹ́tò send fídíò yìí tó wá táwọn blogger àwọn Yorùbá nìṣẹ́ ẹ̀ tẹ́ lọ ń gbé káàkiri. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ní first place fún Májàsọ́lá náà lélẹ́yìí. Tí wọ́n máa ṣíà fídíò nǹkan tí ò ṣẹlẹ̀ nínú ilé ẹ̀, àmì wàá attack wa o, ààrẹ sọ̀rọ̀ pa o. Nígbà tó bá tí ìdí bàjẹ́ ṣe tó nídìí ló dà lóyà boys mi, gbogbo bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, gbogbo ẹ̀ tẹ́ ń pẹ́rẹ́ blogger tẹ́ máa ṣíà fídíò ṣì tí nǹkan kan tí ò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe fa wàhálà sí tí ọmọ ọlọ́mọ lọ́rùn the first place náà lélẹ́yìí. Ó tún wà nù bẹ́ẹ̀ tó lọ́ọ́ fi ọmọ ọlọ́mọ lẹ̀, wọ́n ẹ tó lọ́ ń gbé information tó máa bóyá. I just don't understand why must you people lie? Must you people lie? Ṣé ìwé lọ́wọ́ tẹ wá ń pàṣẹ ṣó wá wúlò fún, ṣó máa wúlò fún níbi tó wà? Rọ́pò àwọn ṣe àwọn dáa loyalist ẹ̀, àwọn náà mọ nǹkan tí ojú wọn ní wàhálà tí wọ́n ń ṣe lọmọlọmọ tó wà bẹ́ẹ̀ ṣe ẹ̀bá dẹ́kútọ́ ní wọn bá tì í mọ́lé oníkọ́ náà ti ń jà ní junction sókà. Ó bá jọmọ gbọdọ̀ mọ́ jẹ́ tá ìjọba ń bàdàn yìí sí tí ń bá lọ ní kó máa gbóń junction bọ̀ǹfọ̀ tó ń gbèjà bá mi bìkọ́ mi ṣe member wọn, mi ṣe member wọn nígbà tí Májàsọ́lá wà ló ṣẹlẹ̀ ní junction díẹ̀ tí Májàsọ́lá wà ló ṣẹlẹ̀ ń bẹ̀ pé wọ́n ń gbowó tó dẹ̀ ní àwọn ò gbowó. Mo dẹ̀ ti bánu lé sọ̀nà sí, mo bá àwọn boys sọ̀rọ̀ nù lé sí over one hour ago kí nígbà tí mo rí tí Mọ̀rúfù Àlùmọ̀rúfù ẹ̀ bọ́bá gún ní DC tó mo rí fídíò yìí náà ni mo rí fídíò pé ah, kí ló yẹ fòṣì nínú Ìbàdàn láì ṣe pé àmì mo yẹ pé nílé, mo yẹ pé àwọn tó wà ní compound Májàsọ́lá pé ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀. Àwọn boys Májàsọ́lá wà ń bẹ, wọn nígbà because sísè ó ti mix mọ́ra wọn. PMS dádúró, Federal Boys dádúró, àwọn onípa Federal Boys, àwọn union, former union, àwọn ọmọ Májàsọ́lá tó wà ní junction nínú tó wà ní junction, but nínú ilé ẹ̀ nobody reach. Irú òṣìlẹ̀ kan máa ṣíà Yorùbá tẹ́lẹ̀ ṣe káàkiri, ẹ fi kó bọ́mọ lọ́mọ. Ẹ̀yin kọ́ lẹ́ bá wà nulẹ̀, ẹ̀yin ò dá, ẹ̀yin ò ẹ̀ bá náwó, ẹ̀ bá ṣe ẹni tí olówó àánú bẹ̀yẹn, onìkan ló ń dá yó, onìkan ló dá wà nínú ibi tó tì má. Ìyàwó Túndé ń lọ ń bọ̀, wálé ń lọ ń bọ̀, mélòó ní ló ń lọ bẹ̀ wá tẹ̀sí fi ọmọ lọ́mọ lẹ̀ lè gbàjáde níbi tó wà. Bẹ́ẹ̀ náà àwọn yẹn ń pa àwọn lọ gbé àwọn ológun kan, àwọn lọ gbé jáde bẹ́ẹ̀ bí ẹ̀ ṣe lọ gbé jáde láti jọ́ ẹ̀. What the fuck is Sunday Igboho? Who says who? Mọ̀mọ́ra fọ́kà kó. Ó ti ń ṣe àwọn dandan káàkiri pé wọ́n attack ilé Sunday Igboho. Àwọn òsínláàdì kan ni wọ́n tó ní kọ́nà tí ń jà ní junction pé kọ́ má lóyún kò gbowó mọ́. Because you are not there tó ń fa wàhálà ní junction sókà ní ẹmú gbà tí Májàsọ́lá wà lẹ́bọ̀ ṣe bí wàhálà yẹn ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Torí àṣọ kó wọn bá wọn dá sí, mo bá àwọn sùn mi kàn ní máa dárúkọ àwọn tí mo bá sọ̀rọ̀ nílé ogun ọ̀pọ̀ ń bẹ̀ báwọn bẹ́ẹ̀ bàbá àwọn bọ́ọ̀sì ló tún gbé síta, ó tún gbé, ó tún tọ̀nù kámẹ́rà síta tí mo tún bá kí lórúkọ ọmọ àbúrò pé tí lágbà àwọn Májàsọ́lá sọ̀rọ̀ pé kádàrá ni tọ́nà ni ó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Bọ́mọ bó ṣe parọ́ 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 náà lẹ́tẹ́ fi kó bọ́mọ lọ́mọ. Wọ́n ti rí bí mi kan tí pé Àlùmọ́rúfù sọ fún mi pé bàbá pé wọ́n ti purọ́ pọ́n pé wọ́n sọ pé inú ilé ẹ̀wọ̀n náà. Mo ní inú ilé ẹ̀ báwọn ṣe báwọn ẹni báyìí sọ̀rọ̀, ẹni báyìí sọ̀rọ̀, ẹni báyìí sọ̀rọ̀, ṣé àmọ́ gbogbo àwọn ó ní ẹ̀ so wọ́n mọ̀ wọ́n àtàkì wọn nílé. Ntí mo rí dẹ̀ ní ẹ̀yẹ́ mi náà fi sáré gbé pòun pé ah, níbo nínú Ìbàdàn láì ṣe pọ́lọ́pàá, láì ṣe pé àmì wẹ́ẹ̀ náà kúrò ń bẹ̀. Ẹ tún fẹ́ dá mi sí lọ́rùn, àfi kẹ́ máa ṣòṣì, kẹ́ máa kúrò, kẹ́ máa pariwo, ẹ máa lẹ́nu ẹ bọ́lẹ̀, kẹ́ lọ bá àwọn jà jọ́ tó ti gbé àforíkẹ́ jókòó sórí social media. Ẹ lóògùn, ẹ wọlé, ẹ ṣe gbogbo ẹ, ẹ lọ gbé jáde náà. Ó ṣe 50 years bed ńbẹ, ó ṣe gbogbo ẹ bẹ. Àwọn ọmọ ní bàbá wọn Jámánì, ìyàwó ń dààmú káàkiri, ìyàwó ń dààmú káàkiri, afẹ́fẹ́ sórí burúkú lórí burúkú yẹn káàkiri. Ṣé tí wọ́n pẹ́ ẹ bá jẹ́ lóyà boys, ẹ máa purọ́ mọ́, ẹ tún máa purọ́ nǹkan tó tún máa kó bá ẹ. Ó kéré lè àmì tí wà kékeré kan àwọn boys nìyí. Ìtẹ́ ìtòlẹ́ máa kí ni spreading fake information láti ṣẹlẹ̀, ẹ tún fẹ́ fún life blood pressure to understand.
Kí ni spreading fake information, fake news pé wọ́n attack ilẹ̀? Kí ló fẹ́ wúlò fún? Kí ló fẹ́ wúlò fún Mọ́jàsọ́lá nínú ibi tó wà? Ẹ tún fẹ́ fún gbégbé bóyá bóyá bàmọ́ màmá tí ó ti wo pé òkè kádàrá ti ṣẹlẹ̀, ẹ tún fẹ́ fún high blood pressure ní nǹkan tí ò ṣẹlẹ̀. Àmọ́rúfú ní bàbá bá mi ṣe voice kí n send the voice sóhun kó lè send ẹ̀. Ìkọ̀tọ̀ ní information tó lọ gbẹ fún wọn, ẹ fún ọmọlọmọ lẹ́nà, ẹ rí mú jáde, ẹ tún dá wàhálà lẹ́mìí sí lọ́rùn. Ṣé wọ́n lọ attack ilé rẹ̀ láì ṣe pàmì àbí ọlọ́pàá àbí ordinary person? Ọ̀ṣunlárí àlọ́ attack inú ilé ẹ̀ṣọ́ àwọn tó wà wà bí wọ́n jẹ́ baby, wọ́n wá jẹ́ baby tí wọ́n káwọ́ tí wọ́n kò junction soka náà ti jà bí wàá mọ ibi tí wọ́n ti drop kòkòrò, bóyá Google ni tí wọ́n ti jà lánàá, jà lánàá àbíjọ́ wo wọ́n ti jà lónìí, wọ́n sì jà lónìí olónìí. Mo kàn dákẹ́, mi ní máa gbogbo nǹkan báyìí, mi ní máa send fídíò pé kí n tó máa sọ lórí fídíò, kí wọ́n máa sọ lórí ẹ bá bàbá tí wàá bàbá Ìbàdàn tí wàá jẹ́ ẹ bọ́bọ́ kọ́ èkì lọ tẹ́ka máa pariwo lórí social media. Ẹ̀yin náà lẹ ti débi tó dé.
Ẹ cool down, sir. Má tí má nìyí burú gan.
Ọlọ́run tó wo èké máa ń gbọ́wọ́ nì tó bá pèèyàn sọ, tó bá pèèyàn, tó bá pèèyàn, tó bá pèèyàn pé má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, tí nǹkan bá ṣẹlẹ̀, ọmọ máa wọ ẹran ni. Ètò ìṣẹ̀lẹ̀ ń sì kò ṣe kádàrá because kò lísìn ni.
Kádàrá ni.
Destiny àti tó bá fọ ara ẹ fà wá lọ́nà. If it happen to you, look at yourself o, because tó bá fẹ́ nǹkan ṣẹlẹ̀, unforeseen incident náà ń pè ní kádàrá. Tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn, tí wọ́n kó yàn mọ́ rógà, tó kàn tí wọ́n purọ́ mọ́, tó wá bá ẹ̀ lẹ́wọ̀n, ní tó ń pè ní kádàrá nìyẹn. Tó bá fọwọ́ ara ẹ fa wàhálà, kádàrá kọ́ ẹ wà ń bẹ̀ ni. Ẹ tó wá ṣí àfẹ́ fídíò káàkiri, wọn lọ attack Mọ́jàsọ́lá, wọn lọ attack Mọ́jàsọ́lá. Kí ló ń ṣe bàbá ọkọ ìké lórí burúkú yìí náà? Fẹ́ ṣòfò. If you are a real man, you are a coward. Náà ò dúró náà, ó kálẹ̀ kúrò ń bẹ̀ náà àti wíwèrè kan tó bá. If you can't do the freedom fighter, jail or prison, exile, you are a coward. I just don't know. Wọn attack ilé Mọ́jàsọ́lá. Gbogbo ẹ̀yin onífídíò, ẹ̀yin blogger òṣìṣẹ́ ẹ̀, kí lẹ́yìn wá? Ẹ̀ ń wá àwọn tó máa wo page yín, kọ́ bá yín download page yín. Kí ni ká ti ń gbé, ẹ ti ń gbé, ẹ ti ń gbé, ẹ fi ẹ ń fọmọlọ́mọ pawó lórí burúkú. Ẹ fi ń pawó nílẹ̀ ẹ̀ nífẹ̀ẹ́ náà. Mélòó yín lẹ́lọ sọ̀sẹ́ náà ní prison tó wà kẹ́ ẹ má kó ń bẹ̀, kẹ́ ẹ jókòó síbẹ̀ pé àdìgbà ẹ wọ àwọn ọmọ Kánú. Test àríkà àrí crowd látago 1 òru tí wọ́n nìkan ti ṣẹlẹ̀ tílẹ̀ fi mọ́ tó fi da tó fi di òru, kò sí protest. Àríkà àrí crowd yín tẹ́ ń pàdé rẹ̀ káàkiri ní òkè òní, gbogbo ẹ̀ ní gbogbo Oǹdó nǹkan kan. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹ ká ní pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn ńgbà tó wá lóru yẹn tí wọ́n wá attack yẹn, tẹ́ wá ya bòlú bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe pọ̀ yẹn, gọ́ọ̀mẹ̀ntì àmọ̀ pé serious. Ẹ ti débi tí agbára ò ní ká mọ́. Àlùmọ́lùfù kan believe mo ní mo ti bá wọn sọ̀rọ̀ nulẹ̀ náà. Ṣé mi bá wọn sọ̀rọ̀ ni? Ṣé mo tún send voice fún yẹn pé kó má sọ fún pé kó má fọ́ kí ibi tó wà? Ẹ tún máa gbé ya màmá rẹ̀, ẹ gbé lẹ́mìí gbóná. Àwọn ìyàwó ẹ̀, ẹ gbé wọn lẹ́mìí gbóná, ẹ gbé wọn lẹ́mìí gbóná láti pé nǹkan kan ṣẹlẹ̀. Àbáwọn yóò sún nílé Mọ́jàsọ́lá ni? Ṣáwọn yóò sí ń bẹ̀ ni? Mo jọ bá mi ṣe fídíò tí bàtẹ̀ ju 1 minute, 2 minutes lọ nínú compound tẹ wà ẹ́. Gbogbo ẹni tí bẹ́ẹ̀ pè mí pa London, àwọn gbogbo àwọn èèyàn jẹ Mọ́jàsọ́lá. Mo ní mo ti bá àwọn tó jẹ́ close loyalist ẹ̀ sọ̀rọ̀ pé mo dẹ̀ tí wọ́n nílé pé kò sí ẹni tó wà attack ní pé junction sókà náà ti ń jà, pé fídíò àwọn boys Sunday wà lára àwọn tó wà ní junction yẹn, pé wọn dénú lé. Tó bá lè bá mi ṣe fídíò bóyá bí 1 minute, 2 minutes, tó máa wá máa fi lè ṣe ẹ̀sùn page mi, tó àwọn èèyàn mọ̀ pé wọn wá bá díẹ̀ jẹ́ torí ọ̀dọ̀ ní wrong information tí gbogbo wọn kàn pariwo káàkiri. Fún 1 minute or 2 minutes pé kí n lè send gbé sórí page mi pé wọn attack inú ilé ẹ̀ òní kọ́nà tí ń jà ní ká being the sense pé territory mo send sọ ọmọ tó wà ń bẹ̀ ni ẹ pé bá mi ṣe fídíò 1 minute or 2 minutes pé kí n lè send gbé sórí page mi pé wọn attack inú ilé ẹ̀ òní kọ́nà tí ń jà ní junction soka, being the sense pé territory Mọ́jàsọ́lá nìyẹn. Mọ́jà tó àwọn wọ́n dẹ̀ ti pé méjì, PMS dá dúró, àwọn ọmọ union dá dúró. Ẹwọ tí kíní tí MC Olúọmọ tí mo ṣí àlànà, ọ̀tọ̀ ní chairman ọlọ́kadà, ọ̀tọ̀ ní chairman union, wọn affiliation ni. Ok, sí the same thing náà ló wà ń bàdàn. So táwọn Yorùbá gbà pé àrùn òun nígbà fọ́sílárì, òṣùlárì ò ní gbà, ó ní wọ́n fi wá síbẹ̀. Àwọn ọmọ Mọ́jàsọ́lá wà ń bẹ̀. So àwọn ikọ̀ náà táwọn náà ń jẹun, àwọn náà dẹ̀ ní sáfógun bọ̀, wọ́n lọ sínú ilé ẹ̀. Ẹ má kó àwọn family, ẹ má kó àwọn boys tó wà ń bẹ, àwọn loyal boys ẹ ló wà nílé yẹn tí wọ́n lọ bí kankan yẹn lórí búkú káàkiri. Ẹ mọ bọ́ yẹn ń jẹ, mọ bọ́ yẹn ń mu náà, ẹ lọ bẹ̀ náà.
Wọ́n ti fa ló ń gbé fọ́tò àti tó ń sọ̀rọ̀ yẹn pé wọ́n á attack ilé mọ́jà wọn, ilé bàbá olóyè ó mọ́tò ló máa tẹ̀ǹtẹ̀ tẹ̀ǹtẹ̀ nǹkan tí ò ṣẹlẹ̀. Àbọ̀dọ̀ burúkú gbogbo yín ni. Ah, mi understand wọ́n àti wọ́n ṣe máa lọ attack ilé ẹ̀. Ok, jẹ́ kọ́kọ́ pè náà kí n tó kí n voice mo tún pé, voice mo tún pé, olówó gbé sí fídíò. Bàbá, mo ti gbé yín sí fídíò, ń gbọ́ kí ló ṣẹlẹ̀. Ló wá ní àbá bàbá bàbá ló ṣe mo ní wọ́n wá wọ́n attack ẹ̀ tí ó ti ẹ̀kọ́ jókòó tó ń fọ́ parí, tó ń gbájú ilé ayé tiẹ̀ lọ. Ó ní ẹ̀ bàbá ẹ̀ níjọ ẹ̀ nǹkan tó báyìí ló ṣẹlẹ̀ sọ ẹ̀ pé àwọn boys wa náà wà ń bẹ́. Mo ní but ó ti máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ sọ kò sí union láyé wọn nígbà kò sí bó ti jẹ́ lágbára aládùúgbò yẹn. Wọn wá náà sọ fẹ́ pé òun ṣe member wò lè máa gbowó. So mi ò wẹ́fẹ́ mi mọ́ tó fàjà láàrin wọn bẹ̀, but àwọn ọmọ mọ́jà ṣọlá wà ń bẹ, àwọn òdẹ̀ ní kúrò bẹ̀ bìkọ́ tárí tìrìlẹ̀ ọ̀gá tiwọn nìyẹn. Àwọn tó ń pè ní dáhà loyalist ni ẹ̀yin tẹ́ ń pè ń padà wọn nìyẹn. Àwọn tó ń pè ní dáhà loyalist ni ẹ̀yin tẹ́ ń pè ń padà Yorùbá ní sórí burúkú káàkiri. Mélòó yín ló lọ jókòó sínú ilé Sunday kẹgbẹ́ ṣe ń lọ bẹ̀ lójoojúmọ́ yẹn tí mo dẹ̀ sọ fún níbo níwò náà ń jẹ wọn ló ń jẹ àárọ̀, ń jẹ ọ̀sán, ń jẹ alẹ́ jẹ, wọ́n wá ń jẹun lọ́dún ẹ̀ nífẹ̀ẹ́ àwọn pípù ilẹ̀ èyí tó ti gba yìí ní kó kúrò ń bẹ̀ yìí sì ẹ̀ ṣe lọ jókòó sọ́nà náà lé rẹ̀ bí ilé bàbá Adédùbú ni ó dá. Àwọn loyal boys ẹ̀ ló wà ń bẹ̀ tó máa sọ pé àwọn òwò ni loyal boys, àwọn náà wà ń bẹ̀. Wọn ò kó nílé ọ̀gá wọn, 24 hours náà fi ń wà ń bẹ̀. Wọn kò dẹ̀ sẹ́ tó máa lọ káwọn ọmọ láìsọ ọlọ́pàá wọn ò bá they are not coward. Àwọn tó wà ń bẹ̀ tó wà ládùúgbò tí ń ya wọlé. Mo ní wà tó wọ́n ti bọ̀ mẹ́rin tó yẹ mo ní voice mo play, mo ní ó wá ní màá pè yín padà. Mo ní mo fi send voice yẹn pé bá mi ṣe 2 minutes video nínú compound pé kò sẹ́ni tó wá sọ́dọ̀ àmì lọ ká mọ́lé ni. Bẹ́ẹ̀ náà wá ní bẹ́ẹ̀ náà wá ṣe wá yọ, bẹ́ẹ̀ náà làwọn tó wà lọ́dọ̀ Sunday Igboho wá ṣe wá yọlẹ́ tó ni. Ẹ stop náà, wọ́n lè ti gbọ́ ní kó gbọ́ ẹ̀ ń bẹ̀ yẹn sí tí màmá yóò tó yọlẹ́ tó ni. Ẹ stop nonsense yìí because màmá màmá wà bẹ́ẹ̀ sí, wọ́n lè ti gbọ́ ní kó gbọ́ ẹ̀ ń bẹ̀ yẹn sí tí màmá yóò tó ti fòdìdí yá àgbàlagbà. Ẹ fẹ́ pa màmá màmá ni? Ṣe fẹ́ pa màmá màmá ni? Ẹ ṣe ń poró nǹkan tí ò ṣẹlẹ̀. Ẹ fa ẹ fi mú family bọ̀bọ̀ yẹn lẹ́nu ọ̀run lẹ́nà. Ẹ má fi pa ọ, ẹ má ṣe òṣì lórí péjì yín torí pé fẹ́ gbowó ọjà ṣọlá kó. Ẹ má fi pa ọ, ẹ má ṣe òṣì lórí péjì yín torí pé fẹ́ gbowó lẹ́físà lè ṣe àlè kó sí pé fẹ́ láyé láìkí mọ́jà ṣọlá kó ìkíyẹn náà dẹ̀ ní òun náà ní olóń fìdí gbogbo yín ló sáré fún yín ní fake news káàkiri. Ẹ̀yin tó tọ́ ni because ẹ̀yin fẹ́ pé kíyẹn náà dẹ̀ ní òun náà ní olóń fìdí gbogbo yín ló sáré fún yín ní fake news káàkiri. Ẹ̀yin ò dẹ̀ ní verify pé tó tọ́ ni because ẹ̀yin fẹ́ pawó títí yín ni. Tẹ́ bá fẹ́ ṣe orí burúkú, ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀ tó kí bí ètò wà lọ́rùn ẹ̀ tí mo ó ní bí mo ti ń kà sí pé wọ́n extend the detention for 6 months. Ṣẹ́yìn lẹ́bàá wà láti mọ̀lẹ́ sí bí ká bá gbẹ́kọ̀ yà ẹ́ sọ pé wọ́n ní àwọn fẹ́ lọ yọ ní bí mẹ́jà máa tara wa tí mẹ́jà sọlá kan bá ní oògùn tó wọlé àfẹ́ rí bẹ́ẹ̀ kò ní wá ń bẹ́ẹ̀. Ẹ kàn máa dénú òṣì lórí social media. Ẹgbẹ́ ọ̀lẹ́ ló máa ń lénu yàlóògùn ẹni kìíní kan. Níjọ́ kejì ìjọ tí incident ṣẹlẹ̀, ààrí kọ́mọ́ 1,000 yín níbẹ̀. Kí 1,000 people bá débẹ̀ ìjọ yẹn, yes, gọ́ọ̀mẹ̀ntì máa mú pé nǹkan kan ṣẹlẹ̀. Àfòṣìtẹ́ máa ṣe lórí social media. Wọn attack ilé sẹ́mu mọ́jàsọ́lá, wọn attack, kò sẹ́ni tó délé ẹ̀, kò sẹ́ni tó délé ẹ̀. Ìjà tó dẹ̀ máa ń jà ńjọ́sẹ̀ yẹn, ìjà pé ọmọ yìí ní òní gbà bóyá federal boys àbí kí náà ń pa wọn. Àwọn náà ní sẹ́ ilé Sunday Igboho náà tí wọ́n ti lọ jẹ̀ lágùgù ìgbà mọ̀ bóyá bẹ́ẹ̀ ni wọ́n ti drop kòkòrò. Ẹnìkan ló ń sọ pé wọ́n ti drop kòkòrò. Must they fight and use gun? Mi kàn fẹ́ sọ̀rọ̀ mọ́ because ẹni tó gbé bọ́, ẹni tó gbàdá ànábìlà méjì dé àmọ́dúrà méjì ó jọ wọ náà tó bá jọ kú ni. Nobody can force me to do anything I don't want to do. Must they fight with gun and cutlasses? Even nǹkan tẹ́ bá ti ẹ̀ jà pé ẹjọ́ ń jà já ìyá àdé union, àwọn bàbá tẹ̀ ṣọmọ union, àmọ́ bí union bí ṣe bẹ̀rẹ̀, àjọ grow, mo jọ grow, àjọ grow, mo grow pẹ̀lú wọn, àjọ bẹ̀rẹ̀ 78 ni. Èwo ni coward ló ń jà pẹ̀lú coward, ló ń jà pẹ̀lú bọn, coward ló ń jà pẹ̀lú àdá, coward ló ń fọ́gòdà, coward ló ń lẹ́ Yorùbá nípa ló ń ṣa Yorùbá ẹgbẹ́ ládàá, Yorùbá ló ń Yorùbá ẹ̀ rí yẹn sọ. Àwọn ń pariwo Yorùbá nation, ìjọba pa Yorùbá náà yín náà nìyẹn. Ẹ ń pariwo Yorùbá nation, Yorùbá eré ológun, àwọn tí ń gbórí ẹ̀ káàkiri, ẹ̀ lọ mú wọn kẹ́ ẹ lọ́ máa mú àwọn tí ń gbórí ẹ̀ káàkiri. Yorùbá ń pa Yorùbá, ẹ̀ sọ̀rọ̀. Yorùbá is killing Yorùbá. Ẹ̀ fi Sunday Igboho lẹ̀. Ẹ ti débi tí ó tí ẹ lè rí nǹkan kan ṣe. Ẹ tún máa wà fún àwọn family, ìyàwó, màmá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀, ẹ má fún wọn ní blood pressure. Just fucking o ti mẹ́ta ìṣọ̀lá là ń sọ ń sìn. I just don't understand. Must you fight and shoot gun?
And use cutlass. Yorùbá versus Yorùbá nìyẹn o. Lẹ́jọ́ ń ṣara yín ládàá, lẹ́jọ́ ń ṣara yín ládàá. Ṣáwo òṣègboro ni? Ṣáwo òṣègboro? Ṣé ẹ̀yin tẹ́ wá ẹ̀dìlúmú ni? Ẹ̀ẹ́dìlúmú náà ẹ̀ lè control. Mo control, kò sẹ́ni tó ti control mú lẹ́yìn mi di ọ̀la tí mo yẹ jókòó yìí, kò tí sẹ́ni tó di Ìbàdàn mú. Ṣáwa ṣáyàn ládàá ni? Ṣáwa ṣáyàn ń kó ṣáà yíyan bọn ni? I just don't understand. Ṣé tẹ bá jàbí ká kú ni? Ebi alájí tó kí òtó náà ló lọ́run lò fún gbogbo yín. Olóṣèlú, no permanent enemy in politics. Ọmọ gbọ́dọ̀ di permanent enemy ni. Alágbára òun ṣẹ́, alágbára òun ṣẹ́ níbi ara wọn. Àfẹ́yìn tèmi mi understand o. Yẹ́n gbàtà ní òkè wọ́n ń gbowó ọ̀dà o, ẹ lọ pé àwọn ebi kò bọ́ lẹ̀ bẹ́ẹ̀, tó bá lọ bẹ̀ kò bọ́ lẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀wọ̀ yẹn náà tó ní wọ́n sọ fún òun ní chairman tí wọ́n tó jẹ́ chairman Lagos tún ní ọ̀kànlẹ̀ pẹ̀lú ọlọ́kadà ẹ bẹ́ẹ̀ jọ jókòó ni lókè ọ̀dà, ẹ máa mú iye báyìí wá, ká máa jọ gba iye báyìí, because ẹkún gbà náà ni. I just don't understand. Ẹ wò, ẹ jẹ́ máa lọ because ó fọ́dọ̀ fídíò tó ń sẹ́ gbogbo ẹ̀, mi ìfẹ́ dá mi ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀, but nígbà tí wọ́n tún wá gbélé tí wọ́n á jáde, ẹ fẹ́ bàdàbàdà rú ni. Mi understand o. Ẹjọ ẹ̀yin blogger yìí, ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀ o. Ẹ fẹ́ gba Yorùbá Nation, ẹ fẹ́ gba Yorùbá Nation. Nígbà tí wọ́n wà dé, ẹ sá lọ ní o. Òun náà ba gbogbo ilé ẹ̀jẹ̀ náà, ba gbogbo mọ́tò jẹ́ o. Ẹ fún ní ₦1 tó fi tún lé yẹn ṣe o. Bẹ́ẹ̀ ṣe rọ́tò, bẹ́ẹ̀ ṣe rọ́pò tó lẹ́yìn yẹn. Ǹjẹ́ ẹ̀rọ lọ́bẹ̀ náà mọ́ báyìí? Bẹ́ẹ̀ ṣe rọ́ káàkiri gbà, ṣé ẹ̀rọ lọ́bẹ̀ mọ́? Mélòó yín ló dẹnu ọ̀nà lé Mọ́jàsọ́lá? Àfi kẹ́ máa pariwo lórí social media. Mélòó yín ló rọ́ lọ sórí ilé Mọ́jàsọ́lá? Mélòó yín ló ṣe bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ń tẹ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ lọ Kútọ́nù kẹ́rù bá wọn kí bẹ́ẹ̀ ṣe tóbi 10,000 yẹn tẹ́ ń lọ ilé ẹ̀yẹ lójoojúmọ́ yẹn nígbà tẹ́ lẹ́yìn ṣe rally yẹn, kẹ́ wá kó gbogbo ọ̀fọ̀ bẹ́ẹ̀ ṣe ń kó káàkiri tẹ́ ń padà yẹn, kẹ́ wá bá lọ Kútọ́nù bẹ́ẹ̀. Ṣé wọn ní mọ̀ pé yá búbú kò mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, yóò mọ̀ pé àti ta sí ẹ̀ tó yẹ ká ta sí. Àmọ́ ẹ̀rí sígbà tán ni pé wọ́n kàn pariwo, kò sẹ́ni tó sọ̀rọ̀. That's why tán ṣe ń ṣe nǹkan tán ṣe yẹn. Ẹwà àwọn ọmọ Kánú, ẹ̀rí pé wọn gbàdọ́lá ojoojúmọ́, ó lè jẹ́ bí 5,000. Ọba tó lọ, ọba mélòó, olówó mélòó, aláyé mélòó ló lọ bá tó ń Mọ́jàsọ́lá ní kóòtù? Abẹ́rẹ́ bọ́n ṣe ń lọ ti Kánú. Yorùbá, ah, tí mo sọ ni mo ní tí bá bàjẹ́ tó ní ìlú máa dà. Àwọn olórí burúkú kan tí ó kàn jókòó tó wọn máa comment yá, kò ní dá fún wọn. Yorùbá kan yìí nation pa náà, kíní kan Yorùbá Nation náà, orí yín burú gbogbo yín. Ẹ fẹ́ àfọmọlọmọlẹ̀, àfọmọlọmọlẹ̀ ìyá aláṣírí wọn lọ́lẹ̀ Mọ́jàsọ́lá. Kò sẹ́ni tó attack lé Mọ́jàsọ́lá. Wọn dẹ̀sẹ̀ máa jà mẹ́gbà Mọ́jàsọ́lá wà lé wọ́n ń jà ní junction ṣúkà. Ọ̀rọ̀ yín náà ní sí díjà ọ̀rọ̀ kádà. Wọn ń gbowó ta, mi gbowó ta yín yóò dẹ̀ ní gbà fún ẹ tí ò bá ṣọ ara wọn kó máa gbowó ọ̀lẹ́ tó bá jí ara wọn nítorí ń fàjà nìyẹn. Ọmọ mi náà kó sọ fún mi bẹ́ẹ̀ sí pé bàbá ẹ bàbá ṣe nǹkan, àwọn boys wà ń bẹ̀. So àwọn boys tó wà ń bẹ̀ ní fídíò tó ń ṣe àpé ẹ wọ́n wà attack Mọ́jàsọ́lá o. Inú bínú yẹn ló yẹ kí n kọ́ sáré pèpè ah, Almaroof ta ló ta ọ̀dà mò ń bọ̀. Mo yẹ pé nu lé nìyẹn pé ẹ ló gbọ́ kí ló ṣẹlẹ̀. Àbàbà ó dẹ̀ gbé sí fídíò straight pé ẹ mo yẹ pé because kí n tó kọ́kọ́ pé wọn, àwọn ọmọ mi ti sọ fún mi pé àbáwọn tó ti bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ níjọ ọ̀dọ̀ ọmọ yín o. Ẹ sọ fún àwọn boys ẹ̀kọ́ má bá wọn dá sí o. Kò ju 5 minutes ní fídíò yẹn dé máa kúta ní mo fẹ́ kí wọn lè bá wọn dá sí tẹ́lẹ̀ bí union versus union, union lèmi tí wọn làwọn ti ẹ̀ pé ó ń jà tẹ́lẹ̀. Ọmọ mi tó wà ládùúgbò nípa bàbá wọn tó ti bẹ̀rẹ̀ junction show class rẹ̀ sọ pé àwọn ọmọ Májàsọ́lá kọ́ má dá sí o. Máa ní òkìtà mo ti fẹ́ pè náà. Kò ju 5 minutes ló mo kàn rí fídíò yẹn. Mo fi sáré pé wọn, mo fi sáré pé tó tí nọ́mbà wà lọ́wọ́ mi bíbá pé àjẹ sáré pé eléyìí tó máa wà nílé àwọn lóyè, àwọn dáa loyalist ẹ̀ nìyẹn. Bóyá ń lọ Àbújá, ló lọ Kútọ́, ló lọ bí ó lọ sọ pé bàbá gbá bàbá bàbá ló ṣẹlẹ̀. Ẹ wo, ẹ jẹ́ máa lọ. I don't understand, I don't understand. Màmá sìn yóò tún màmá yóò tún máa mọ́tò tí máa yóò tún máa wà worry. Ẹ wá dúgbò, ẹ wá gbogbo ẹ bọ́ báyìí bá gbogbo mọ́tò jẹ́. Ta ló fún ẹ̀yin tẹ́ ń ṣe kí ẹ fún lówó tó fi tún gbogbo mọ́tò yẹn ṣe ni? Àbẹ́ fún lówó tó fi tún lé ẹ̀ ṣe? Àbí mélòó lóyún ló lọ bá màmá rẹ̀ pé mo gba agbóúnjẹ wá o, kẹ́ máa kó oúnjẹ lọ́bẹ̀? Mélòó lọ bá àwọn tó wà nù bẹ̀ tẹ́ pé oúnjẹ wá, kẹ́ máa kó oúnjẹ lọ́bẹ̀? Bí mo sọ fún un náà, mo ní Májàsọ́lá tó bá dá, tọ́jà bá dá, Pàtàpàtẹ àwọn die hard loyalist tó bá jẹ́ die hard ló máa rí ta dúró. Nígbà tó yẹ pé ṣéǹjì ò máa lọlẹ̀ ni. Àwọn die hard ló wà bẹ́ẹ̀ tó ń wà nílé ẹ̀ tí wọ́n kúrò. Àwọn olórí burúkú mọ́tò tó gbogbo mọ́ṣẹ́ ń rọ́ wá yẹn, wọ́n ń jẹ ní oúnjẹ náà wá jẹ, ebi ń pa àwọn boys ń ta. So wọ́n dẹ̀ máa wá ẹja ẹ fi ẹ rí ẹni tó bá ti robi sọmọ yẹn tẹ́ ń fọmọ yẹn ń wà lẹ́ gbogbo ẹ̀ yóò padà sẹ́yìn náà. Ọba ẹlẹ́sàn ni gbogbo tá a bá jọ ṣe la máa gbà. Ọba ẹlẹ́sàn òní Ọlọ́run, ọba ẹlẹ́sàn. Yorùbá ń pa Yorùbá, ẹ̀rí nǹkan kan ṣe sí ẹ̀ ń pa Yorùbá nìṣẹ́. Yíbò là wá, ṣé Yíbò là wá? Àwọn èsè Yorùbá ẹ̀ tó bá ti bá yín dá sí ọmọ àlẹ́ ní nǹkan yín ń gba Yorùbá nù lẹ́ńtà àwọn àgbàlagbà lójúmọ́lẹ̀. I just don't understand. Àwọn yín ló yàbọ̀ sí ẹ̀ ṣe ẹ̀yin náà ti mọ̀ pé kò sí ní ó ń ṣẹlẹ̀ nígbà tó ga yín wà lé ní junction yẹn. Má gbowó bẹ́ẹ̀, gbowó bẹ́ẹ̀ ni. Ẹ bá fẹ́ gbowó bẹ́ẹ̀, kò sí wàhálà. Ẹ lọ bá ní aláyé jáwa náà máa jẹun bí ẹ wọ́n ti mọ̀ pé ẹ máa mú kankan wá sí state. Ẹ lè máa gbó kẹ má kó kankan lọ sí state, ó máa dìjà ni. Every time lè máa jà. So tẹ bá wá ń jà, kí ètò mi ìmọ̀ bóyá ara yín ni tó sọ fún wa attack lè Májàsọ́lá, ẹ sọ fún pé kò yẹ kó sọ bẹ́ẹ̀ because problem ló fẹ́ dá sílẹ̀ yẹn, because olórí record fídíò tó ṣẹlẹ̀ tó wá sọ pé wọ́n wá attack lé olóyè, táwọn ọba wa mọ̀ ẹnu olóyè ní ìsìn, àwa náà ti sọ pé yá ẹnì ṣó. Ó tún wá mo fi send confirm pé bá mi record bó ti 2 minutes nínú compound kí n wá gbé sórí page pé wọ́n wá attack ilé ọ̀bọ̀, wọ́n jà junction showcase. That's it. So ẹ má bínú jáde, mo fẹ́ lọ kírun. Mo wà lórí live ní torí nǹkan tó ń ṣe ń bí mi inú, tí wọ́n ń pariwo pé wọ́n wá attack ilé Májàsọ́lá. Ẹ ṣe o mọ tí máa ń fàjà yọ kó fàjà nígbà tí Májàsọ́lá wà lé. Tí a bá ti ń bá wọn gbowó ń junction, yóò máa fàjà. Kí ló wá fàjà? Wálé, Wálé, wọn náà believe yẹn. Yeah. Ṣé ní junction yẹn? Ṣé àwọn mọ̀sílárì? Ó dé fìlà gbowó. Ó dàn àwọn tó wà ní junction tó ń gbowó union, ṣé àwọn sáwọ́là, ṣé PMS ni wọ́n àbí federal boys? Yeah. Okay. Àwọn tó wá jà lé nísìn, àwọn boys tí bóyá ẹ̀ ń ta pẹ̀lú wọn wá junction náà ti jà. Àwọn mọ̀sílárì ni wọ́n ń ṣàwọn yẹn. Ṣé o ti rí fídíò tó ń ṣí à? Yes, torí ẹ̀lẹ́mí náà ṣe pé nulẹ̀, mo sáré pé Túndé straight pé gbọ́ kí ló ṣẹlẹ̀. Ok, but n tẹ́tí wálé, kí ló dé? Ṣé wọn tó máa fẹ́ ṣe yẹn, kí ni ìyẹn tó lọ tó wá wà lórí ọ̀dọ̀ wálé?
Hold on, hold on. Kí ló dé tí èyí tó wá lọ ṣíà fídíò tó wá ń sọ pé wọ́n attack ilé olóyè láìsí pé wọ́n dénú ilé olóyè? Tó bí èmi nú nìyẹn, wọ́n dénú ilé olóyè. Ó ṣe wá fẹ́ dá chaos sílẹ̀ pé àwọn tí wá attack ilé olóyè o láìsí pé nǹkan báyẹn ṣẹlẹ̀. Okay. Olùmọ̀sán sì nà pé tó bá sọ pé wọ́n bá àwọn ẹ̀yin tẹ́ wà ló lè ń ṣe, ẹ̀yin tẹ́ wà ló lè ń ṣe bèbí náà tó bá torí ẹ̀mí ẹ̀yin ò ń ṣe bèbí bọ́n tó bí èmi nù ní ẹ̀bì kan fídíò yẹn ń sìn ó máa dá wà lálẹ́ bí wọ́n dénú lé mọ́jàsọ́ lánàá. Ẹ má bínú o, àbúrò Ìgbòho ló ń sọ̀rọ̀. Tó bá make move, ṣé ẹ̀yin tẹ́ wà lólé ẹ máa gbọ́, ṣé ẹ̀yin tẹ́ ẹ tó wọn attempt, tó bá attempt gbogbo ayé ẹ ṣe ẹjọ́ náà nítorí mo mọ ìwọ ẹ̀ tó mọ̀ sọ fún ẹ̀ ló tí mo sọ sí pé tó bá sọ pé àwọn ń bọ̀ wá báyìí, kí ni wọ́n fẹ́ wá bá tí Májàsọ́lá jà fún?
Kò yé mi.
Yẹ ẹ̀yin ẹ̀ so àwọn tó wá wà ní junction yẹn ni kí wọ́n jẹ́ kọ́ mọ̀ pé àwọn PMS àbí kí ni kílẹ̀ wọn.
Federal PMS.
Federal boys, àwọn ọmọ union tó wà ń bẹ̀ ní tó ń padà wà láǹsí ni pé auxiliary bíi máa gbọ́ Wálé dákẹ́. Yeah, sori tí mi mọ mo ń sọ̀rọ̀ lórí statement tó ń sọ ń sìn pé sori ẹ̀yìn tó wọ́n attack yẹn ń sìn, ètò ni wọ́n attack yẹn, ẹnìkan nìyẹn. So now tó dóná tó dé sọ yẹn fún mi káàtì ni wọ́n attack ẹnìkan yẹn bọ́ àárí yẹn ń sìn, but fídíò tó wá ń circulate kíkọ́ ìkí yẹn tó tuntun fẹ́ dá wàhálà lẹ́nu ló gbé tó tún lọ gbé fáwọn blogger tó ń fi Mọ́jàsọ́lá pawó. Wọ́n wá ń pariwo pé ìyẹn sọnù fídíò yẹn pé ẹ wò wọ́n o, ìbọn nìyí o, wọ́n ṣe àwọn aládàá wọn ti wá attack ilé olóyè o. Meanwhile, wọn attack ilé olóyè, junction kókà, junction sókà náà ti jà. Torí pàtẹ́ mi kọ́kọ́ rí fídíò yẹn, mo sáré pè ní straight pé ah, wọ́n wá attack inú ilé olóyè báwo, kí ló kó ẹ̀kọ́ fa òsínlẹ́dẹ̀ àti àwọn yẹn pọ̀. So ìwọ tó jẹ́ blood Mọ́jàsọ́lá ló mọ nǹkan kan pa fídíò yẹn dẹ̀ ń pariwo, fídíò dẹ̀ ń pariwo, ó tí ì rí.
Can you imagine? Younger brother Sunday Igboho gan ò tẹ̀ tí rí fídíò. Sunday wà nù ilé.
Bí mo ṣe ń bá Túndé sọ̀rọ̀, ló sọ pé àwọn boys tó jẹ́ pé àwọn boys yìí tó wà ládùúgbò tí wọ́n ti rọ̀ wọnú ilé òun mo sọ yìí pé tá pé wọ́n lọ lé mọ́ kò ń ṣe ọlọ́pàá láwọn tó ń bọ̀ náà, kò ń ṣe ọlọ́pàá, kò ń ṣe àmì. So ẹ̀yin tó ń bọ̀ wá bá ní ọdún mọ̀ pé yes.
Àbí láyìn pé bèbí làwọn tẹ àbí?
Bó náà ṣe máa ń pè kókò tó wọlé lọ bá kìnìún ni òun náà mọ̀ mí pé yes.
Ìdí àgbóná.
So yẹn ọ̀tọ̀, wọn wá, wọn sì wá, wọn dẹ̀ lè wá, mo mọ̀ yẹn, wọn wá, wọn dẹ̀ lè wá. Tó bá tún wá wá, àwọn máa bá àwọn boys ń bẹ̀rẹ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni, àwọn náà ní farare lọ.
Ẹ bá jẹ́ kó mọ̀ tí ọ̀pọ̀ ti nígbà tí Mọ́jàsọ́lá wà lé náà, bóyá ìdìjà láàrin yín náà nìyẹn.
Àwọn náà máa ti máa gbọ́, wọ́n á ti máa gbọ́, ah, ah. Wọn ò ní farare lọ láì jẹ́ pé àwọn bèbí náà fẹ́ lọ bá nu ilé olóyè.
Kí máa gbowó bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ national ló fàjà.
Gbó ẹ̀.
Nǹkan táwọn propagandalist kíní fẹ́ wá fi kò tiẹ̀ yé mi.
Àwọn onímọ̀ àwọn tó dẹ̀ wá bẹ́ẹ̀ ń sìn, ẹ̀yin ò ṣe union, àwọn tó ń dá tó ń jẹ́ tó wọ́n attack bẹ́ẹ̀ tó fi ń kan yín sìn, àwọn union ni, kò ń ṣe PMS.
You see, it's national union. This is the younger brother of Sunday Igboho that is speaking. His blood. Ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀, brother ẹ̀, òun ló ń sọ̀rọ̀.
Máa ṣe investigation yẹn tí ọmọ yìí pé àwọn boys wà bẹ́ẹ̀ sí wọn ní tí ọmọ Musa ìyá rẹ̀ gan sì tó sì send message, tó sì ṣe àìpé lórí ọ̀rọ̀ mi sì ti máa dá lóhùn padà. Remember yìí pé tó bá dé junction yẹn wálé tó ẹ máa pè é sí. Remember tó pé tó bá dé junction yẹn, wọn dá ọmọ wọn ní dá yìí boys gbowó mọ́ yàtọ̀ sáwọn ọmọ union tó wà ń bẹ̀ o, wọn ní dá yìí boys gbowó mọ́.
Torí àwọn ọmọ union gan ti ń wọ, àwọn ọmọ union gan wọ́n ti ń wọ aṣọ olóyè, aṣọ Yorùbá Nation láti lọ́ọ́ máa fi perpetrate, láti lọ́ọ́ máa fi dá wàhálà lẹ̀.
No, Èmi ìmọ̀ ètò ìsọ yẹn kọ́ fídíò tó ti rí fídíò nìyẹn bíi mẹ́rin márùn báyìí tó gbé wọlé. Fídíò yẹn lèmi ń sọ̀rọ̀ yẹn lómi ìgbọ́n tí a lè gbọ́ ọmọ tó ní wọ́n tó wọ́n ránṣẹ́ tó wọ́n ṣe léṣe mi ìgbọ́ yẹn. Òkè bọ́ yẹn tí wọ́n ti gbọ́ gbà wọn náà ṣe yẹn léṣe. Àwọn ọmọ PMS àbáwọn.
Àwọn PMS.
Àwọn olówó àjọṣe tó ọmọ PMS tó wà ní junction àbí Federal Boys ló wà ní junction ọ̀dọ̀ yín? Àwọn ló wà ní junction ọ̀dọ̀ yín. Ok, àwọn ló wà attack yẹn. Ok, ní nǹkan tí wọ́n sọ fún wọn now, àwọn tó wá ṣe léṣe sí tó send fídíò yìí, àwọn wá lọ gbèjà ẹ̀. Owó tí ẹ̀ tí rí fídíò wálé lọ́kọ́ lọ wo fídíò yẹn, kọ́kọ́ ṣe investigation fídíò yẹn. Máa pe ya.
Àwọn PMS ló wà ní junction Soka.
Ẹ̀hẹ́n, àwọn á fún mi lọ́sọ̀ pé ọmọ yẹn
Àwọn federal lọ́wọ́ wá bá jà, àwọn ọmọ tí PMS jà.
Tó wá bí èmi nínú sí ni pé ìgbà tẹ́mi wá ti pinnu lé tí mo bá tó dé sọ̀rọ̀, tó wá sọ pé bàbá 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 ló mọ ṣé ẹ̀yin ṣe union jọ bó ti ṣẹlẹ̀ náà nígbà tí wọ́n gbà Jàṣọlá wà láyé tó ní mi ò bá yín ṣe union. Olùwọ́ náà sọ ń sìn pé Fẹlá ní kẹ́ wá ní pé àìrọ́ ẹ má ṣe union, so ẹ̀yin ò dẹ̀ ṣe union, but táwọn bá gbéjà wá bẹ́ẹ̀ yẹn ń sìn, wọn ò ní mọ ọmọ Mọ́jàṣọlá, but wọ́n ní àwọn tó wà ń bẹ́ẹ̀ ń sìn, àwọn PMS ni, kò ń ṣe àwọn ọmọ.
Torí àwọn ọmọ Májàsọ́lá gan ti ń pa mix papọ̀ pẹ̀lú àwọn ọmọ PMS.
Mo dé mọ̀ kan tó ṣe àpé wọ́n pa kòkòrò, ṣé lágùgù náà ti pa kòkòrò? Wọ́n ni wọ́n wà òkè wà níbi tẹ́ wà yẹn.
Okay.
Ó pẹ̀lẹ́. Mo kàn dé ọmọ yẹn fi kíní kan comment bẹ́ẹ̀ ni wá pé wọ́n máa kọ RIP kòkòrò máa wọ́n pé wọ́n pa kòkòrò. Mo ti mọ̀ pé wọ́n jà lánàá ńbẹ̀ náà láwọn àwọn tí wọ́n ní àwọn náà jẹ mọ̀ pé àwọn náà jẹ àwọn union ní jẹ federal boys ní náà jẹ federal boys. So èmi á pè ya bẹ́ẹ̀ sí, àmọ́ ẹ bá sọ fún tí mo fẹ́ kó sọ ń sìn ni pé kó má máa sọ pé wọ́n tẹ́lẹ̀ Mọ́jàsọ́lá tí wọ́n bá wá síbẹ̀. Kóìkí yẹn ó ń fa wàhálà sí Mọ́jàsọ́lá. Ó kì í sígbà tó ní wọ́n attack lé Mọ́jàsọ́lá, wọ́n wá ń gbé gbogbo blogger, wọn ọ̀dẹ̀ fẹ́ràn rẹ̀, wọ́n fi ń pawó ni tó gbogbo èso yẹn sì kejì pé wá ìkílẹ̀ lọ ṣe lé Sunday rọ, torí pé àwọn fẹ́ pa owó títí wọn dìmọ́ táwọn ìbá ṣe lọ ń wo tó máa ṣe lọ fi clear pé làwọn ń já owó, wọn ò máa sọ pé àwọn like Mọ́jàsọ́lá. Irọ́, wọ́n ń bọ̀ lé yàtọ̀ pé wọ́n attack, wọ́n ń bọ̀ nínú ilé ó yàtọ̀ pé wọ́n wà attack.
Torí àwọn ọmọ PMS ń gbé nínú ibẹ̀.
Mo wálé, mo ti sọ yẹn síwájú, wọ́n nọ́mbà wàá bá yín nínú ilé ó yàtọ̀ sí pé wọ́n ti wá attack ilé Mọ́jàsọ́lá. Ẹhẹ́n, mo ti sọ yẹn síwájú pé tó gbà tí ẹ̀yin tẹ̀ ń bọ̀ wá bẹ̀ náà, àwọn òun ṣe bèbí, àwọn tó ń bọ̀ náà kọ́ wọn, wọ́n mọ̀ pé àwọn tó wà bẹ̀ náà kò ń ṣe ẹran rírọ̀.
Àbí?
So bọ̀ ó yàtọ̀ yìí pé kọ́ wá tí wọ́n máa kọ́lọ́pọ̀ àwọn tó ń ṣe léṣe yẹn sì pé nínú ilé Mọ́jàsọ́lá náà ti ṣe wọ́n léṣe. Meanwhile, àwọn àdẹ́nu ọ̀nà lé junction lọ́nà náà ti jà. Why must they parọ́?
Àwọn ọmọ PMS má lọ máa fa wàhálà níta, wọ́n wá kóra wọn wálé tán dẹ̀ ń gbé ńlé olóyè.
Kí ló fẹ́ fi help ẹ̀?
Olóyè gan ti gba gbogbo wọn láyè gan jù láyìn tí pé national ni bàbá ní olóyè.
So wọ́n tẹ̀ wá tó attack yẹn náà, inú ẹ̀ nígbà ni bọ́ wọn wá. So máa pè ya yẹn sìn, so máa gbọ́ kan tó sọ. Hello, network yẹn ti sá lọ. Àbúrò, network yẹn ti sá lọ. Hello, network yẹn ti sá lọ. Àbúrò Mọ́jàsọ́lá ló ń pè. Network yẹn ti sá lọ. Ẹ má bínú, mo wọn náà sọ pé ó ní tó ṣẹlẹ̀ pé wọn ò tún rí fídíò yẹn bọ̀ pọ́nmọ́ ọmọ kan rán jáde láàárọ̀, ó wá náà tó wọ PMS aṣọ, wọ́n wá ṣe ọmọ yẹn léṣe, wọ́n wá gbé lọ ní garage pé at the end of the time wọ́n wá gbé lọ sí police station. Police station wá release ẹ̀. Mo wá ní mi ò rí ẹ, mi ò gbọ́ yẹn. Ní tèmi tó bẹ́ mi, ní tèmi rí ni pé mo pe nígbà tí mo rí fídíò yẹn pé, ah, kí ló máa kí ló àwọn PMS máa ṣe máa lọ attack de Mọ́jàsọ́lá? Tó bẹ́ mi nínú nìyẹn. But máa ò fi ok, Ọlọ́run tó bá gbé information wà bẹ́ẹ̀, kọ́kọ́ verify kó má bàa jẹ̀bi o. Ó ní mo ṣe sáré pè èkejì lé ni mo pè. Nígbà mo dẹ̀ ní pé mo kú bá ó bọ́sọ̀ lẹ̀ ní fọ́ parí báyìí, mo ní, ah, èyí wọ́n ní, ó ní bàbá, ó ní ẹ lọ ṣe pé àwọn boys wa kankan. Mo ní ọ̀rọ̀ tí union ni ó máa dá wàhálà lẹ̀, tí àwọn boys wà jọ́sọ̀ tó ń gbowó ní àbí kí ló fa?
Kọ́ má tiẹ̀ dá sí i, kọ́ má dá sí i.
Kan ló tún bọ̀ láti ta ní.
Torí pé ó jẹ́ junction olóyè kan ni pé kọ́ máa dá sí gbogbo ìjà tí àwọn national àbí PMS àbí federal bá ń jà, kọ́ má máa dá sí i. The fact pé ọ̀gá wọn gan ò tiẹ̀ sí nílé, kọ́ má dá sí i.
Ìjà yẹn dẹ̀ ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nígbà tí olóyè bá wà nílé, bọ́ olóyè ò sí nílé. Ẹ má gbèjà àwọn PMS àbí gbèjà federal, olóyè ò sí nílé.
Yẹn ni ẹ ṣú ọ̀pọ̀ ọ̀tọ̀ ní information tó máa tún gbé bá láyé kí mo ní sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀, pé o mọ̀ ní báyìí báyìí mo ti pè é sìn. Mo wà ní òkìkí, mo send voice, mo ṣe wá send voice sí ìyẹn pé bá mi record 2.
Thelma's Style is here to ease your gold shopping. Your gold, brand new gold shopping. They are here to ease it for you. They deals in different brand new 18, 22 and 24 karat, brand new karat gold. They are also into jalabias for the men and abayas for the women, and equally also into beautiful turkey wears that are imported. They are so easy to deal with. And what makes them stand out is their instrumental payment plan. That is, you are free to choose whatever design you want your gold to come in, whatever gram you want it, just choose your design. Tell them the gram you want it to come in and then start your payment plan. You see, so easy. That is what makes them different from the rest. And they are equally affordable. Their grams are at cheaper rate at the moment. Contact Thelma Styles. They deliver worldwide. Thelma Styles òun ló lè ṣe é. Wọ́n wà into brand new gold, grow gold tuntun, àwọn 18 karat, 22, 24 karat gold. Òun ni nǹkan tó wá jẹ́ kí wọ́n yàtọ̀ sáwọn ẹlẹ́gbẹ́ wọn ni wípé wọ́n ń ṣe san díẹ̀díẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ṣáà ti choose gold tó fẹ́ rà, tó bá ní design tó fẹ́, choose gram, exact gram tó fẹ́ kó wá, kó o dẹ̀ bẹ̀rẹ̀ láti máa sanwó ní san díẹ̀díẹ̀ títí o máa fi san tán. Nǹkan tó jẹ́ kí wọ́n wà different nìyẹn fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n jọ ń ta gold. Wọ́n tún máa ń ta àwọn beautiful turkey wears, àwọn àbáyà fáwọn obìnrin ni àbí àwọn jàlábíà fún àwọn ọkùnrin ni. They deliver worldwide. They are tested and trusted. You can contact them on this phone number, +1 347 279 2078. I'm going to drop their phone number down below in the comment section, or you can call me to get their number. Thelma Styles òun ló lè ṣe é. I was sent this particular news. The person that sent itself is even funny, try to have an argument over me. Pé kí mi máa ṣe announcement lórí channel mi, mo kàn rẹ́rìn ni. This is Gbenga Adewoyi, the guy in the picture you're looking at. Recently, there was an argument on Twitter that juju or supernatural powers does not exist. A lot of people, both Christians and Muslims, just like we have here, were busy defending those powers and throwing up challenges here and there. Gbenga rightly told us that this is a project he has personally carried out over time and has actually confirmed that there is no such thing as juju or supernatural powers. He then threw up an open challenge for a prize of 1 million naira for whoever can come to Ijebu Igbo today by 12 p.m. to prove that juju is real. Another follower supported with extra 1 million naira, making it 2 million naira. Challenge sealed. Now, that guy gave several days notice that he will be at Ijebu Igbo and whoever can prove that juju is real should be there and show it and win 1 million, 1 million naira. Later, with the person that supported with another million, making it 2 million. Now, they say yesterday is the day he was there with all cameramen, videographers, with a microphone announcing his arrival and present, but nobody showed up. They said the same with Ijebu Igbo that you guys fear and force the fear on other people. All pastors slash prophets and juju priests and alfas and imams ran away. Suddenly, they do not want money. But if it is to collect money from probably Yahoo boys and lead them to commit murder, they will be so active. I laugh. Your belief that juju is real was shattered today as no one agreed to show up. I'm reading.
Is holding the same challenge in Ibadan and Anambra respectively on a later date to be announced. Now, according to what Congressman said, I have always maintained that people should stop believing in giving unnecessary credence to these things. I laugh when I saw it. Me oh, Arewa, me I laughed. I laugh. Torí ọmọdé ò mọ̀ògùn ó ń pè lẹ́fọ̀ọ́. Gbénga, Gbénga, jẹ́ ǹsẹ̀ kankan fún ẹ. Number one, those with real jujus, they are not on Twitter. They don't even understand English. The real babalawos, Ìyá Onífàs, they are not on Twitter, nor are they on Facebook, abi on Instagram. Did you hear? They are not there. And for those of you that are saying, it is a lie, there's nothing like that here, all of them are running away, there's nothing like juju, they ṣe kinní kan, they ṣe gbá, they ṣàgbọ̀n, me I laugh. Wait, did Oyinbos even believe in video calls some 200 or 500 years ago? Now, aren't we all doing video calls, WhatsApp video calls now? These things existed 1,000 plus years ago. When people don't even know the origin of things, they deny its existence. This guy is just cashing cruise. What will people or the government do if someone tries a potent charm, Ijebu charm or charm on him, and he dies on the spot? Is that not murder or what? Nobody will come out to join him in such an open contest. Many people that truly possessed these powers, they are not on all these social media tí bọ̀bọ́ yìí ti ń pariwo. They don't go around to be tested. You need to go to their doorsteps and put the lion's nose. Even if the Bible and the Quran could acknowledge the existence of such powers, why are you people all questioning it? Wait, oh, going to junctions, asking people, wait, the guy should just go and slap one babalawo abi Ìyálóríṣà. And from there, in fact, Gbenga wàá rí result here. Going to junctions, asking people to come out and test their juju is like a comedy skit to me. You know, when I first thought, I thought that this guy is just doing a comedy skit. Is this guy just doing a comedy skit? He's a Yoruba guy. Gbenga, he knows where the real juju people dey. Those that have real juju, they do not even have a browsing phone, not to talk of being on Twitter, be on Facebook, be on Instagram. He knows the right place to challenge, not on Twitter. He's just looking for fame. That is what he's doing. He's just looking for fame. He's just making comedies. It's a skit. Ṣé bọ́mọ Yorùbá ni? Ibi tí agbára wà, ó mọ̀. Ó mọ̀ pé gbogbo àwọn tó ní agbára, gbogbo àwọn tó ní gbogbo kinní, ṣòro kan wà lórí Facebook ni, ṣòro kan wà lórí Twitter ni, ṣòro kan bá yín ṣe challenge lórí Twitter bórí TikTok. You think they are on TikTok? You think they are on Twitter? You think the people that have this real power, do you think they do it, they challenge it, or they perform it because they want to collect money? They don't do it because they want to collect money. Ah. Wọn kì í dán oògùn wò nítorí wọ́n fẹ́ gbowó ń díẹ̀. Àwọn tó ní agbára yìí, wọn ò ní fóònù tó ń browse. Èmi gan tiẹ̀ ní fóònù gan débi kó fẹ́ máa browse. Ó yẹ kó gbé kámẹ́rà, ó yẹ fúnra ara ẹ̀ kó wọnú shrine babaláwo kankan lọ, kó lọ gbé gbàdú fún etí ẹ̀, àbí kó o débẹ̀ kó o fẹsẹ̀ ti gbogbo àwọn ojúbọ tó wà níbẹ̀, kó o fẹsẹ̀ ti gbogbo ẹ̀, kó o yà kànyákàyìn síbẹ̀. O ò nídìí àti máa pariwo, "Ya, come and test the juju, ya, come out and test." Who will come out? Nobody will come out to do all that now. Everybody will be looking at you because you are doing it. To me, or even if I pass and see you, I will just like, ó kàn ṣe eléyìí, ṣe comedy skit ni. Because ọmọ Yorùbá ni ẹ́, tó o bá fẹ́ mọ gbogbo nǹkan tó mọ ẹ̀, orí Twitter kọ́ ló ti máa mọ̀. You are just doing comedy skit. Ó kàn ń ṣe comedy. You are just looking for fame. That is what you are doing. Because ọmọ Yorùbá ni ẹ́, ó mọ bí tó máa wá àwọn tó ń wá wọn sí lórí gbogbo ibi tó ń wá yìí. Ó lọ lọ sáàrin ọjà kó wá ní ẹni tó bá lóògùn kó bọ́ta, tó bá dán oògùn wò máa fún ẹ níyẹn wá ìfẹ́ kan bọ́ta.
So tán bá dógùn yẹn wò tán, kí kankan bá ṣẹlẹ̀, kán wá máa mú wọn lé kiri pé ẹ ritualist ni wọ́n, ẹ kinní kan kinní kan. Ní ayé nìṣó yẹ pé wọ́n tẹ̀ mú everybody nísìnyí ni òwò ìfẹ́ kan bọ́ta kan máa dógùn wò lára ẹ̀ níta kan wá, tí kankan bá wá ṣe, kan wá sọ pé àwọn náà fi sí ẹ lára. Ṣé bọ́mọ Yorùbá ni ẹ́? Wọ́n lóòṣà kan lọ, kó o lọ fẹsẹ̀ tí òòṣà wọn dànù, àbí kó o gbégbàjú fún babaláwo àbí ìyá olórìṣà. Lọ sí Bìíní, kó kọ̀ dé inú ọjà Bìíní, kó kọ̀ gbégbàjú fún ìyá arúgbó kan ọ̀kọ́ wọ. Kò sí compound tó máa wọ̀ ní Bìíní tó ní bá ojúbọ òòṣà níbẹ̀. Tó o bá ti débẹ̀, kó kọ̀ fẹsẹ̀ tí òòṣà yẹn dànù, kó o gbégbàjú fún babaláwo tó bá bàbá ìyáláwo or the priest or priestess tó bá bẹ̀, kó o gbégbàjú fún, kó wá sọ pé kò sóògùn. Nǹkan tó máa ṣe nìyẹn. Going there to be saying, "Yeah, come out and challenge you, come and prove it to me." Nobody will. Do you see pastors performing miracle or prophets coming out to be saying, "Oh yeah, pastor, I challenge you, heal this crippled man now, I'll give you ₦1 million"? It doesn't work like that. It doesn't work like that. Many people, those people that have these things don't come on social media. They are not on social media. They don't watch you.